Eré egúngún tí ẹ fẹ́ wò yìí òun ni egúngún Ọbalólayé níbi ọdún egúngún tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Ọ̀tà. Ẹ máa bá wa ká lọ. Egúngún tí ẹ kọ́kọ́ fẹ́ wò yìí ni eré egúngún Ọbalólayé onílẹ̀ lónìíre, Ọbalólayé onídìí òré ń bété. Egúngún ìyá wa Rámọ́tà ọlọ́tí ẹ̀gẹ́ tó jẹ́ ìyá ẹgbẹ́ ọ̀dọ́jẹ̀, níbi tí àwọn ẹgbẹ́ ọ̀dọ́jẹ̀ tí wọ́n ti jókòó tì wọ́n. Màmá náà wọ́n kí gbogbo àwọn èèyàn tí wọ́n wá bá wọn ṣọdún lápapọ̀ látòrí òpè tìlú Ìyẹ́sí àti gbogbo àwọn olóyè pátápátá tí wọ́n wá bá wọn ṣe ọdún náà. Egúngún Ọbalólayé onílẹ̀ lónìíre, Ọbalólayé onídìí òré ń bété, ọ̀bẹ̀bẹ̀ ṣọ́kọ àwọn ọ̀ṣàrà, òun ni ẹ̀ ń wò tí ó jáde lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tó ti lọ kí àwọn ọ̀jẹ̀ parapọ̀ obìnrin láti fi orí balẹ̀ fún wọn àti láti dúpẹ́ lọ́wọ́ wọn fún wíwá tí wọ́n wá síbi eré náà ní ọjọ́ náà. Àdúpẹ́ ẹ ṣé o. Ọbalólayé ni ẹ̀ ń wò tí ó ń lọ láti ibìkan sí ibìkan láti lọ kí gbogbo àwọn èèyàn tí wọ́n wá bá ṣe ẹ̀yẹ lénìí tó ń ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí. Lẹ́yìn tó ti lo aṣọ damask tó kọ́kọ́ gbé, ó ti padà láti lọ gbé aṣọ léèsì báyìí. Òun ni ẹ̀ ń wò tí ó ń jó. Ọbalólayé ni ó ń jó bàtà lọ́wọ́lọ́wọ́ báyìí. Onílẹ̀ lónìíre, ọmọ òfodófodó, ọmọ òfodòfo yàrá, Ọbalólayé bá ń gbádìyẹ mi, òun ni wọ́n ná owó fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Akú ọdún, akú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí, á ṣe púpọ̀ ọdún láyé, àmín, àṣẹ. Ọbalólayé ni ẹ̀ ń wò tí ó ń kí àwọn èèyàn káàkiri lójú agbo yìí, níbi tí a ti rí àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú àwọn tí wọ́n jẹ́ olóyè tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n jẹ́ olóyè eégún Ọbalólayé. Ọmọ aládùn ò fẹsẹ̀ kanlẹ̀, Ọbalólayé ni ó ti fẹ́ gun orí odó báyìí. Ẹ jẹ́ ká gbọ́ bí orí odó rẹ̀ bó ṣe lọ sí. Àlọ́bọ̀, àlọ́gbà, àlọ́dé fi ṣe oríire ló máa jẹ́ o. Àkàngbó, àkàntọ́, àkànfọwọ́páwó, àkànfẹ́rìgì jóbi, Ọbalólayé ti gun odó. Kí ọ̀rọ̀ kó bẹ̀rẹ̀ sí ní bọ́ látẹnu Ọbalólayé àti àwọn eégún tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn rẹ̀ lókù báyìí, látòrí agbégijó ni àti gbogbo àwọn ọmọ eégún pátá tí wọ́n wà pẹ̀lú Ọbalólayé lọ́jọ́ náà. Ẹ jẹ́ ká gbọ́ bí ọ̀rọ̀ wọn bó ṣe lọ. Ọbalólayé ni ó ti ń sọ̀rọ̀ báyìí níbi tí Wàsíù igi àgbẹ̀dẹ warí kò lásán tí ó ti gbé ẹ̀rọ gbohùngbohùn sí lẹ́nu. Ọbalólayé onílẹ̀ lónìíre ó sì ń júbà lọ́wọ́lọ́wọ́. Ọbalólayé àti àwọn ọmọlẹ́yìn ẹni ẹ ṣì ń gbọ́ tí wọ́n yìí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lórí odó báyìí tí gbogbo yín sì ń jẹ ìgbádùn rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ bó ti ń lọ.
Egúngún Ọbalólayé ni ẹ̀ ń wò tí ó ti bẹ̀rẹ̀ sí ní yí aṣọ báyìí. Ọbalólayé onílẹ̀ lónìre, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde, ènìyàn ò fẹ́ ni fọ́rọ̀ bí òṣòrí ẹni. Ah, ó tún ti yí i. A ti sọ ní ìbẹ̀rẹ̀ àwọn fọ́nrán wa yìí pé eré tèmi á tún le gbogbo èyí tá a ti ń wò tẹ́lẹ̀, á tún rí àrà ọ̀tun, àrà ọ̀tọ̀ látọwọ́ Ọbalólayé lè ní. Ẹ̀rí alágbẹ̀yìngbé ló tún gbé, ó ti di aláǹtakùn tó bá finú ta àfẹ̀yìntà. Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ sún mẹ́yìn, ẹ jẹ́ ká rọ́ba Lólayé bó ti ń ṣeré, ẹ bá wa sún mẹ́yìn. Ẹ sún mẹ́yìn, Ọbalólayé tó fẹ́ dára. Aṣọ tí Ọbalólayé gbé yìí, ẹ rí i pé ẹlẹ́yìn ló fi gbé, ó pẹ̀yìn kọ́. Ó tún ti ń yí báyìí, ó tún ti ń yí, ó ti ń yí, ẹ̀hẹ́n, kó àjàyè. Bó ti ń gbé lọ́tún tó ń gbé lọ́sì, bẹ́ẹ̀ ni àwọn olóyè bíi aláàgbà àti ìlú Ṣàngó, adálejò dúró dalẹ̀ àti àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n dúró tì í láti máa ṣọ́ lọ́wọ́ lọ́tún ṣọ́ lọ́sì. Ọbalólayé, má jẹ́ kí tọwọ́ bọ́, má jẹ́ kí tẹsẹ̀ ó gbọ̀n dànù, má jẹ́ kí tilẹ̀ ó pọ̀ ju tẹnu lọ. Èmi ò mà rí ohun tí ó pọ̀ tí ò ní tán. Ọbalólayé pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ̀fẹ́ eégún yìí láyé, ẹ jẹ́ orí ibi ṣeré. A tún ti padà sí ọ̀dọ̀ oníbàtà. Ó rápá ńlá mọ níwọ̀n bàtà abapá yagi lẹ́nu òrílù àyànkọ́mọ léjìká nàyìn. Ó gbórí odólùfẹ́ gún, ó gbórí odólùfọ́ òòṣà, orí ìtàgé lẹgbẹ́lẹ̀ lù fún ládòkun. Ọmọ ṣáṣáṣá bí ọ̀sánpọ́n, olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀dà, kò bàjẹ́ mọ́ ojú tí wọ́n ọkọ̀ ṣubúladé. Aré la ó máa fi tó ṣe, Ṣàngó ò ní pagi ìdùbúlẹ̀. Òun ni ó ń lùlù fún Ọbalólayé lọ́wọ́lọ́wọ́ báyìí, tí òun náà sì ń jó tó ń yọ̀ tó ń fi ìdùnnú hàn wípé òun lọ re òun bọ̀ re. Lẹ́yìn tó ti lọ sí ilé àwọn ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀, lẹ́yìn ìgbà tó godó tán, ó ti lọ káàkiri, ó ti padà sókè èdè báyìí láti wá ṣeré ti ìrọ̀lẹ́ lókè èdè. Nínú àwọn àgbààgbà nínú ọlọ́jẹ̀ tí wọ́n dúró ti egúngún náà ni a ti rí olóyè Àfira Ọ̀dọ̀fin ẹ̀rù jẹ̀jẹ̀ ti ìlú Ìjọ́ná, Àfira nìjà ẹkùn, ọmọlébé àwòdà bàbá ń lùgbà, ẹkú palẹ̀mọ́ ọjọ́ tí yẹn gan aró. Bí a bá wo ọ̀jẹ̀ ti ìlú Ọ̀tà, á rí wípé gbogbo àwọn ọlọ́jẹ̀ ni wọ́n máa ń dúró tira wọn. Bí eégún bá jáde báyìí, yálà ó jẹ́ eégún ilé tiwọn ni tàbí kì í ṣe eégún ilé tiwọn, wọ́n máa ń dúró láti jọ ṣe àṣepọ̀ kí eré náà kó lè yé eégún náà, torí ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni. Awo nísìnyí gbáwo nígbọ̀wọ́, báwo ò bá gbáwo nígbọ̀wọ́, awo atẹ́ awo aya, kàkà kí awo kó wá tẹ́, awo aròkun alọ́bomi. Ọbalólayé náà ni ó ń forí balẹ̀ ní iwájú òǹsà ti ìlú Ọ̀tà, olóyè ọ̀rẹ́ ọba tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́gùn náà sì ti ń ṣeré ni olóyè Hassani ọ̀rẹ́ ọba tó jẹ́ atọ́kù ti Ìdìrè, tí òun náà tí ó dúró ti eégún náà gbágbágbá láti rí i pé eré náà lọ ní mẹ̀lọmẹ̀lọ. Aṣọ yíyí ti bẹ̀rẹ̀, Ọbalólayé tún ti dé. Èyí tẹ́ rí láàárọ̀ yìí ọ̀tọ̀ o, èyí tó a tún ń ṣe lọ́wọ́lọ́wọ́ rọ̀lẹ́ yìí àrà míì tún ni. Ọbalólayé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde. Àwọn onílù ó máa pè é lọ́tún, wọ́n máa pè é lọ́sì, bíi ọ̀lẹ kò lè jà, ó bá mi lákìtàn, ó kó mi ṣán, ọ̀lẹ ọ̀lẹ ọ̀lẹ. Aṣọ ni Ọbalólayé ti ń yí ní iwájú àwọn ìyá àgbà ọ̀jẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó tún ti ń lọ. Ibo ló tún ń lọ? Ẹ jẹ́ ká máa wo ohun tó fẹ́ ṣe. Aṣọ míì ló tún fẹ́ gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Káàbọ̀. Mo ti sọ fún yín pé àwọn eégún alágbádá tó jẹ́ onídán báyìí ní ìlú Ọ̀tà, Níbi kí wọ́n kéwì, kí wọ́n kí oríkì, kí wọ́n sọ̀rọ̀ bákan náà, kí wọ́n yí aṣọ nílẹ̀ lórí goro, lórí tábìlì, lórí pẹpẹ tàbí lórí ọparun ní eré àti àrà tí wọ́n ń dá. Ọbalólayé ò tiẹ̀ gun nǹkan kan nínú ẹ̀, orí ilẹ̀ ló ti ń yí aṣọ tiẹ̀, bó sì ti ń yí lọ́tún bẹ́ẹ̀ ló ń yí lósì. Ṣòkòtò jà tí a mọ̀ sí egbudu òun ni Ọbalólayé ló ti gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Wàá lọ re, wàá bọ̀ re, ẹni pé o má bọ̀ lò ní dé bá. Bó ti ń yí aṣọ ọ̀hún bẹ́ẹ̀ ni agbégijó rẹ̀ dúró tì í, ló ń gbé ọ̀pá ọwọ́ rẹ̀ sọ́tún, ló ń dá padà sósì, tí yìí sì ń ró warara wororo gẹ́gẹ́ bí ìṣe wọn. Bí a bá ń sọ̀rọ̀ Ọbalólayé tó ń yí ṣòkòtò ìjà egbudu lọ́wọ́lọ́wọ́ báyìí, a lè ṣe ká má mẹ́nu bà Ashimiu Àyìndé Dr. Yọfà tí gbogbo wa mọ̀ sí Kàrùbé, egungun wọn ni. Kàrùbé, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí, á ṣe púpọ̀ ọdún láyé o. Ẹ jẹ́ ká sì máa gbádùn bí Ọbalólayé bó ṣe ń yí egbudu sọ́tún tó ń yí egbudu sósì lọ́wọ́lọ́wọ́ ná. Bẹ̀bẹ̀ ṣì ń bẹ. Kí ni mo wí? Bẹ̀bẹ̀ ń bẹ. Níbi eré yìí ni a ti rí nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wá níbẹ̀ láti rí ìyá Wàlíàt Arógunmọ́lá, ọmọ Ọ̀kàrà ní Ìlọjẹ̀ tí a mọ̀ sí ìyá Bọ́sẹ̀ aya Àná Àgàràwú, àwọn gan wọ́n wà níbi eré yìí. Bẹ́ẹ̀ ni a rí ìyá Yàyà tí wọ́n jẹ́ aya ọba Onílògbò tàná, tí wọ́n jẹ́ ọ̀rẹ́ pàtàkì sí ìyá wa Rámọ́tà Ọlọ́tí Ẹ̀gẹ́, tí àwọn náà tí wọ́n wà níbi eré ọdún egúngún yìí. Gbogbo yín pátápátá la kí. Ìyá Saidi, àwọn gan wọ́n wà ń bẹ̀ tí wọ́n dúró ti ọ̀rẹ́ wọn gbágbágbá. Ẹ kú àjọṣe, àjọṣe yín ò ní bàjẹ́, ẹ máa gbádùn wa. Ọbalólayé ni ó ti gbé egbudu, ohun tó tún fẹ́ dà àti ìmọ̀ ẹ jẹ́ ká máa wò bọ̀.
Agbára kó gáàdì fẹ́gùn wa.
Ẹni ni wọ́n tún tà yìí o, àti ìmọ̀ ohun tí a máa rí ń bẹ̀, bóyá Ọbalólayé máa gbé gbudu gun orí ẹni ni àbí tó bá fẹ́ ṣe, àti ìmọ̀. Àmọ́ ẹ kú ojú lọ́nà. Ọ̀dọ̀fín ẹrù jẹjẹ, ẹ kú àdúrótì. Kúsádé olóbìrí ìpò ọmọ ọ̀bọ̀dàbọ̀ ogun, ó rówó ṣe má lù fóbìnrin, àgbà tó bá lù mí apá rẹ̀ á tó rù boko, ọmọ lébè àwòdá bàbá ń lùgbà. Ẹ kú àdúrótì, àkú ọdún. Ọbalólayé, nǹkan kan ti ń fojú hàn lábẹ́lẹ̀, bóyá Ọbalólayé fẹ́ da lábala ni àbó tó fẹ́ yí aṣọ míì, a máa wò ó. Olóyè tí ó kọjá yìí ni olóyè Ọ̀sìn Mọ̀rànjẹ̀ jẹ́jẹ́ǹjẹ́ alẹ́ májàlè, tí àwọn gan tí wọ́n wà lókèdè nínú àwọn olóyè ọ̀jẹ̀ ti ìlú Ọ̀tà ni. Ọbalólayé ti padà sọ́dọ̀ iwájú àwọn ìyá àgbọ̀jẹ̀ báyìí. Kí ni àrà tó tún fẹ́ dá? A ó dá lábala. Ọbalólayé ò máa kú ewu o, ewu iná kì í pàwòdì, àwòdì òkú ewu. Lẹ́yìn tó di alábala tán, ó forí balẹ̀ níwájú àwọn ìyá àgbọ̀jẹ̀, táwọn náà sì fi ọwọ́ balẹ̀ fún un láti fi ẹ̀mí hàn àti ìdùnnú hàn wípé Ọbalólayé lọ re, ó sì bọ́ re. Ọbalólayé, mo tún kí ẹ lẹ́ẹ̀kan, òkú ewu, ewu iná kì í pàwòdì, àwòdì òkú ewu. Eré ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, torí lẹ́yìn tí wọ́n bá di alábala tán báyìí ni àwọn idán lóríṣiríṣi máa bẹ̀rẹ̀ sí ní jáde. Ha, mo tún sọ sí ẹ tí ì rí nǹkan kan. Ọbalólayé ti jó, ó ti da kan tè kankan, ó ti ń wọ ojú Ṣàngó lọ báyìí. Lẹ́yìn tiẹ̀ kí la tún fẹ́ rí? Jagunjagun wọ̀lú, ẹ fara balẹ̀, ológun látẹ̀sí, èwo lẹ mú bọ̀? Jagunjagun ni ó jáde láti ojú Ṣàngó yìí tí ó wá sí iwájú àwọn onílù lẹ́yìn tó ti kí àwọn olóyè ọ̀jẹ̀ níbi tí wọ́n fi ìkàlẹ̀ sí. Jagunjagun ni ẹ̀ ń wò yìí. Ara kì í tán nílé alára. Láti iléeṣẹ́ tó ń gbé ẹ̀rọ fọ́nrán yìí jáde, ẹ rí i pé jagunjagun kan ti ń lọ ní apá àlàáfíà wa sí ọ̀dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Ìkan sì wà Ní iwájú àwọn oníbàtà tó ń fò sókè tí Áfíìsù sì ń lu ìlù fún tó ń kì í ní mẹ́sàn-án ní mẹ́wàá. Àrà àrà eré láà máa dá nílé iṣẹ́ wa Lutas Film and Record International. Ẹ máa gbádùn wa bọ̀. Jagunjagun òun ni ẹ̀ ń wò yìí. Jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀, ẹ ti lọ látẹ̀sí, èwo lẹ mú bọ̀. Jagunjagun Ọbalólayé ni ẹ̀ ń wò tí ó ń ṣeré lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kazeem akọ agbénilọ bí odò gan ò fi ẹ̀yìn eégún náà sílẹ̀, bákan náà ni kò fi ẹ̀yìn jagunjagun sílẹ̀ tó ń tẹ̀lé lọ bíi atọ́kù rẹ̀. Ọmọ Ọbalólayé onílẹ̀ lónìí re àkú ọdún. Iwájú àwọn parapọ̀ obìnrin ni jagunjagun wà báyìí tí ó ti ń kí wọn lọ́wọ́lọ́wọ́ tó sì ń fò sókè lẹ́ẹ̀mẹ́ta torí ẹ̀ẹ̀mẹ́ta làgbó ń kàn. Ó di ran yín. Ó ti bẹ̀rẹ̀ sí nínú àwọn èèyàn lọ. Bí ó ṣe wù kí wọ́n na ara wọn tó ní òkè èdè báyìí, yálà idán ló nàyàn tàbí èèyàn ló nàyàn, kò ní síjà, kò ní síta. Lẹ́yìn tí jagunjagun tún wọlé, ẹkùn ló jáde yìí. Ẹ máa wò pé ẹkùn kan alára kànákìnní, ìkan ó funfun wẹnẹkẹkẹ, ẹkùn méjì ni ó wà lókè èdè. Èyí ó tún ń tàkìtì. Ẹkùn méjì ni ó jáde báyìí, méjì méjì òun ni abí ẹdun ní àwọn Babalọ́láyé ni wọ́n fi idán wọn ṣe lénìí. Ẹkùn méjì làkọ́kọ́ rí yìí. Ẹkú ọdún ìdùn, ẹ jẹ́ ká máa jẹ̀gbádùn bí eré ẹkùn tí Ọbalólayé bó ṣe lọ. Ààrẹ Kùjó, má jẹ́ kán nà ẹ́, súnmẹ́yìn fún wọn. Ẹ máa gbọ́ ohun tí onílù tí ó ń fi ìlù sọ, yóò máa sọ pé ó dẹkùn, ó pẹran jẹ, Ọbalólayé dẹkùn, ó pẹran jẹ, ó dẹkùn, ó pẹran jẹ, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde, ènìyàn ò fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde, ó dẹkùn, ó pẹran jẹ, ó dẹkùn, ó pẹran jẹ, ó dẹkùn, ó pẹran jẹ, pàǹkóló bá ríyà jẹ, pàǹkóló bá ríyà à, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni àwọn ìlù tí wọ́n máa ń lù bí idán yìí bá ti jáde. Jango ó jó ń bodè bí èrò, ó jó ń pọ́pọ́ ní pópó bìrìdà bìrìdà. Ọ̀kan pàtàkì nínú àwọn ìgbìmọ̀ aṣòfin ọ̀jẹ̀ ti ìlú Ọ̀tà ni tí wọ́n máa ń ṣe àbójútó òkè èdè bí idán bá ti ń jáde báyìí. Òun ni ẹ̀ ń wò tí ó ń lọ tí ó ń bọ̀ láti ìgbà tí ọdún eégún ti bẹ̀rẹ̀ ló ti ń wà lókè èdè. Lẹ́yìn tí àwọn ẹkùn yìí ti wọlé, idán míì tún rèé o. Snooker, Chelsea àti Arsenal àwọn ni wọ́n ń gbá snooker lọ́wọ́lọ́wọ́ báyìí. Ta ló wá fẹ́ borí? Ọbalólayé tún gbára míì dé, ó gbára míì dé. Ẹ tún jẹ́ ká wo bí wọ́n ṣe fẹ́ gbà. Arsenal ni ó gbà yìí. Chelsea ti nà pa ọmọ ìyá aláró, ó ti nawọ́ gbọ̀pá lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká wo ohun tó fẹ́ gbá. Ó di kóró. Arsenal tún ti gbà á. Ẹ wò, mo fẹ́ràn ẹ Wàsíù Igi Àgbẹ̀dẹ, bá wa lé wọn sẹ́yìn, bá wa lé wọn sẹ́yìn kan, jẹ́ ká gbádùn àwọn Chelsea àti Arsenal tí wọ́n ń gbá snooker lọ́wọ́. Ẹ jẹ́ ká gbádùn wọn. Lẹ́yìn tí a ti kúrò níbi yìí, idán èwo la tún wò yìí? Agẹmọ àbíjóhùn ni, ẹyọ kan ni àbí méjì àbí mẹ́ta àbí mẹ́rin? Ara wo làwọn agẹmọ yìí tún fẹ́ dá? Ẹ jẹ́ ká máa wò bọ̀, ká máa bà bọ̀. Ẹni tó bá lọ ló bá kú. Agẹmọ ó ti dé. Tẹ́ ẹ bá ń gbọ́ jìntìkìntìkìntìkìntì gírígírí jìntìkìntì, ìlù tí wọ́n máa lù fún alágẹmọ rèé, tí wọ́n sì máa pa òwe, tí wọ́n máa ka ẹ̀ka lóríṣiríṣi fún agẹmọ, tí òun náà yóò sì máa ka ijó rẹ̀ lọ́tún lósì. Eré alágẹmọ ó jẹ́ eré tó léwu púpọ̀ tí àwo rẹ̀ kò gbọ́dọ̀ ya.
Àwo bàbá ò ní ya, aṣọ bàbá kò sì ní ya lọ́jà. Agẹmọ náà ó ti di méjì báyìí. Bàbá wo, ẹkùn méjì ni ó kọ́kọ́ jáde lẹ́ẹ̀kan ní ti eré Ọbalólayé tá à ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Agẹmọ méjì ni a tún ń wò yìí. Àwọn agẹmọ yìí sì máa dára o, wọ́n sì máa dára. Àmàrà tí wọ́n máa dá lèmi ò lè sọ, àrà tí wọ́n máa dá lèmi ò mọ̀. Eré ijó ni wọ́n ń kà yìí. Ijó ni àwọn agẹmọ yìí ń kà. Ẹ rí ijó wọn, ó bára wọn mu. Kálukú wọn ni wọ́n ń lọ síwájú, ni wọ́n ń lọ sẹ́yìn, ni wọ́n ń ka ẹsẹ̀ lọ́tún, ni wọ́n ń ka ẹsẹ̀ lósì. Bí ẹni yìí ṣe ń mì, kì í ṣe pé ó kàn ń mì lásán, bí kò ṣe pé agẹmọ yìí ń ka ijó, ó ń fi ẹsẹ̀ ka tẹ̀lé ohun tí onílù ń lù tí kò sì gbọdọ̀ tà sí. Awolóye kò lè yí àwọn ọ̀gbẹ̀rì èèyàn. Ìkan nínú àwọn agẹmọ yìí ti ṣeré títí ó ti dé ọ̀dọ̀ àwọn ìyá àgbọ̀jẹ̀ báyìí láti wá kí wọn. Arẹ́kújó Ògúnrẹ̀mí ó dúró ti agẹmọ náà gbágbágbá. Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀sùn mẹ́yìn, ẹ jẹ́ ká agẹmọ orí bi ṣeré. Eré agẹmọ yìí ni ó ń lọ gẹ́gẹ́. Ẹ Màjàlá rèé, Saliu Dada ni ó wà nínú àwọn ọ̀dọ́jẹ̀ tí wọ́n dúró níbi tí agẹmọ yìí ti wá kí wọn, níbi tí àwọn ọ̀dọ́jẹ̀ tí wọ́n wà. Ẹ kú ọdún, àṣèyí ṣàmọ́dún. Agẹmọ náà ni ẹ̀rí tó ń ṣeré lọ gẹ́gẹ́ yìí. Àwa ní Màjàlá, bíná bá jó lóko Màjàlá bọ̀. Orin àwọn alágẹmọ ni, agẹmọ abìjówìn ni, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ tí ì rí nǹkan kan. Eré ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni òun. Agẹmọ kejì òun náà ti ṣeré tiẹ̀ lọ, àmọ́ èyí tó wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni a ṣì ń wò yìí. Á wo àrà tó tún máa dá. Agẹmọ yìí ti yí, ó ti yí ẹní, ó ti yí sódì. Ó ti yí ẹní yìí sódì. Eré ń bẹ lẹ́ni, àṣedòru ni ìjàlá ò gbọ́dọ̀ jà. Ẹ jẹ́ ká wò ó bóyá yíyó tún yí padà sójú tí yóò fi yé gbogbo àwọn èèyàn tí wọ́n wà ń bí àtàwọn èèyàn tí wọ́n ń wo fọ́nrán yìí lọ́wọ́lọ́wọ́ bí eré náà bó ṣe ń lọ sí. Rafiu Òkè bá mi lé àwọn èèyàn yìí sẹ́yìn, ọmọ níyẹ̀sí òró wò ó. Ẹ tún rí i, ó ti ń yí padà sójú. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ ẹ̀sùn mẹ́yìn, ẹ jẹ́ ká rágẹmọ, ẹ̀sùn mẹ́yìn, ẹ jẹ́ ká rí bá alágẹmọ yìí ṣe ṣeré. Ẹ̀hẹ́n, ó ti ń yí padà sójú. Ojú ni ó ń yí padà sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ti sọ fún yín pé àrà kò ní tán nílé alára, àrà kò ní tán nílé alára. Eré bẹ̀rẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, lẹ́yìn tó ti yí ẹni sódì tó tún yí padà sójú, òun ni ó ń ṣeré ló fẹ́ lọ wọ ojú Ṣàngó báyìí. Káàbọ̀ kúùdé, àṣèyí ṣàmọ́dún.